Má wò mí rorò, má wò mí rorò, má wò mí rorò, níjọ máa jí góòlù o. Má wò mí rorò, mímẹ́ bí máa tó kákùtà o. Má wò mí rorò, mímẹ́jọ máa jíjù lọ́jà o. Ee. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú fojú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀bọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́ni kankan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi tútù jẹ́ wà òkúrò inú ẹ̀ pégbèje.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún kúrọ̀ lẹ́ o lórí ètò àyọkà. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Ọmọ bíbí ìlú Gbọ̀ngán, ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbé ń jàre olóhùn. Èmi náà ní oyè ẹ̀rú ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ. Èmi lọ́lá lọ mí ọmọ abáṣujọ́ orúkọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́jàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó sojú èbí, ó sojú poro nínú oko, ìbásojú olóko ní olóko ìbá làwọn. Ẹ ṣe ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ sì kú àsìkò yìí. Ẹ kú àsìkò yìí o, kọ́lọ́ǹgbà wà lọ́wọ́ ọba ní kòró yìí o, tó ń bọ́ lẹ́ni jórúkọ. Kọ́lọ́run gbà wá o, kó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Bí kú ń pa lọ́tún tó ń pa lósì. Bíbélì sọ pé kìkì ojú wa la ó fi máa rí, tá ó sì máa fi etí wa gbọ́. Ó ní búburú kan kò ní ṣubú lù wá, bẹ́ẹ̀ lárùn kárùn kan, àrùn kòró, coronavirus tàbí COVID-19, whatever tí ẹ bá ń pè é, kò ní dún tó mọ́ àdúgbò tiwa o, kò ní bà lé wa lórí, kò ní bà lé ọkọ, kò ní bà láwọn ọmọ wa. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ wa oní Dayọ̀ Agboola rédíò TV. A sì kú ìmúra ọdún Easter o. Wòye àyájọ́ ọ̀la o ni wọ́n kan Jésù mágbélébùú, ó lè fi Jésù hàn.
Òun ni ẹ fi Jésù hàn gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́jọ́ ní last year. Ó dangerous láti máa kiss èèyàn lálẹ́ yìí o, torí kissing òun ni Judas fi fi Jésù hàn lọ́jọ́ sí. Ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá, Ọlọ́run ní jẹ́ ká bá rìn o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Tẹ́ ẹ bá gbàgbé, a ti parí ìwé tá a kà lọ. Ẹ̀yin ènìyàn mi, tẹ́ ẹ bá ń fọkàn bá mi lọ, ṣé mo lè rẹ́ni tó lè rán mi létí ìwé tá a kà tán? Ìwé tá a kà tán ní jẹ̀ẹ́dógún. Kò sẹ́ni tó lè rán mi létí. Ó dáa o, òrùka wúrà ni o. Òrùka wúrà, ìtàn Àdìó, òun la kà tán. Ṣùgbọ́n láì dènà pẹnu, mo sọ fún yín pé oríṣiríṣi nìwé tá a ti kó jọ fún ìgbádùn wa níbí, fún èdè abínibí wa. Ilé ìta tún múlẹ̀ ní Gbangba Dẹkùn. Kí lẹ ti sọ àsọparí ẹ̀? Ẹ bá mi parí ẹ̀, mo ní Gbangba Dẹkùn. Àwọn èèyàn kan ní kedere bẹ̀ wò. Ẹ ṣé, ọmọ Yorùbá gidi lẹ́yìn náà o. Gbangba Dẹkùn, bàbá wa Oṣù Ọlálẹ́ Adélẹ́yẹ ni wọ́n ṣe ìwé yìí. Àwọn ni wọ́n jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́, àwọn ló jẹ́ ká rí i ká máa fi kà sí etí gbọ̀nyìn ní Dayọ̀ Agboola Radio TV. Mo sọ fún yín pé Dayọ̀ Agboola Radio TV náà la wà ní Baltimore la fi kalẹ̀ sí, níbi tá a ti ń dábí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe. Ẹjọ́ èèyàn mi, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ìwé tuntun tá a tún mú, Gbangba Dẹkùn. A ó bẹ̀rẹ̀ láti idán kìíní, ìran kìíní lénìí. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí wọ́n tó bá wa gbé orin yẹn sókè díẹ̀ sí láti ilé agbára ká tó bẹ̀rẹ̀ Gbangba Dẹkùn.
Bá ti kú ọ̀tá ìbáyọ̀mí wá lálákọ̀rí ọmọ ti lọ. Àìkú ẹ̀kìrì láyé bí kò sẹ́ni jẹ́ bá wọ ẹsẹ̀ gbẹ̀dú.
Ẹ máa ṣe o láti ilé agbára. Lórí àsìkò wa, ẹ jẹ́ ká lọ tààrà sí ìwé tuntun tá a ṣẹ̀ mú lénìí. Mo ní Gbangba Dẹkùn. Gbangba Dẹkùn ní àkórí ìwé tá a ṣẹ̀ṣẹ̀ mú lénìí. Bàbá wa Oṣù Ọlálẹ́ Adélẹ́yẹ ló ṣe ìwé yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Idán kìíní, ìran kìíní. Ìrọ̀lẹ́ ni lọ́jọ́ yìí nínú gbọ̀ngàn ìmùtí owó òkọlà. Akínyẹmí àti àwọn obìnrin mẹ́ta kan jókòó yí tábìlì kan po. Ìgò ọtí pọ̀ bẹ́ẹ̀rẹ́bẹ́ níwájú wọn. Akínyẹmí ń kọrin. Màá jayé òní o, n kò mẹ̀yìn ọ̀la o. Màá jayé òní o, n kò mẹ̀yìn ọ̀la o. Akínyẹmí kọjú sí àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ tó jókòó tì í. Ó ní, ẹ̀yin èèyàn mi, ẹ má tijú o, ẹ jẹ gbogbo ohun tí ẹ bá fẹ́ jẹ, ẹ mu gbogbo ohun tí ẹ bá fẹ́ mu pẹ̀lú, kò sí wàhálà. Ṣàléwá kọjú sí àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tó jókòó tì wọ́n. Ṣé n ò sọ fún yín pé Akínyẹmí tèmi kì í ṣe olóṣì èèyàn o? Ẹ wò ó, bó ṣe sọ fún yín náà ni. Ẹ má jẹ́ kẹ́rù ò bá yín o. Owó ń bẹ lọ́wọ́ Akínyẹmí mi bíi ti ṣẹ̀kẹ̀rẹ̀. Ó ṣẹ̀gẹ́ kan mu nínú ọtí tó gbé síwájú. Àṣàbí fi etí ko Àìná létí. Àbí ò rí i pé ọkùnrin tí Ṣaléwá ṣẹ̀ṣẹ̀ pàdé yìí lówó lọ́wọ́ gan-an ni? Ó kàn náwó bí ẹlẹ́dà ni. Àìná rọra sọ̀rọ̀. Èmi náà kàn ń wò ó látàárọ̀ ni o. Kódà Mo fẹ́ẹ́ lè máa jowú Ṣaléwá. Ṣaléwá fura pé wọ́n ń sọ nǹkan kan nípa tòun. Ó ní, "Ha ha, ọ̀rẹ́ àtọ̀rẹ́, kí wá lẹ̀ ń sọ táwọn ò gbọ́dọ̀ gbọ́?" Àìnà ṣẹ́jú sí Àṣàbí. Ṣaléwá, ọ̀rẹ́ wa àtàtà, má jẹ́ àgbọ̀ kankan ò sí nínú ohun tí à ń sọ. Ọ̀rọ̀ aṣọ tí àdìjọ fẹ́ rà fún òde ìyá Làbákẹ́ ni à ń sọ. Ṣaléwá ní, òde ìyá Làbákẹ́ ṣé ó ti sún mọ́ ni? Àṣàbí ní bẹ́ẹ̀ ni o, ọ̀sẹ̀ 2 ló máa kú. Ọ̀rọ̀ owó aṣọ léèsì tí wọ́n mú tó ti wọ́n jù náà lèmi àti Àìná jọ ń jíròrò lé lórí. Ṣaléwá tó ṣe ọtí díẹ̀ sẹ́nu. Èló ni wọ́n pè ná? Àṣàbí ní 25,000 náírà mà ní. Nígbà tí a bá ra aṣọ nìkan ní adúrú owó yìí, èló la wá fẹ́ ná lórí ìmúra wa lọ sóde náà? Ṣaléwá sọ̀rọ̀ pẹ̀lú ìyàlẹ́nu. Ó pọ̀ ní tòótọ́, ká tó ra bàtà, gèlè àtàpàmọ́wọ́ tí yóò lọ pẹ̀lú rẹ̀. Àìná ní góòlù ọrùn, tetí, tọwọ́ àti tẹsẹ̀ ńkọ́? Bó o la ṣe fẹ́ ṣe gbogbo rẹ̀ sí? Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ta sí Akínyẹmí létí. Akínyẹmí sọ̀rọ̀ bí ẹni tó ti mu ọtí yó. Ṣé 25,000 náírà ló ń jọ ẹ̀yin obìnrin wọ̀nyí lójú? Níbi tí irú àwa wà, ẹ fẹ́ ra góòlù, ẹ fẹ́ ra kúpà, gbogbo eléyìí kò jẹ́ ìjọ́jú fáwa. Ẹ bá mi pe Tèkóbọ̀ wá o jàre. Ṣaléwá na ẹnu sí ojú fèrèsé láti pe Tèkóbọ̀. Láìpẹ́ onítọ̀ náà sáré wọlé. Tèkóbọ̀ tẹríba fún ọ̀gá rẹ̀, ó ní, ọ̀gá o, èmi rèé o. Akínyẹmí ní, Tèkóbọ̀, yára lọ gbé àpamọ́wọ́ mi wá nínú ọkọ̀, mo fẹ́ ya àwọn obìnrin wọ̀nyí lẹ́nu. Tèkóbọ̀ sáré jáde. Àṣàbí àti Àìná wo ara wọn lójú. Àìná rẹ́rìn músẹ́. Ṣaléwá náà fi ọwọ́ ṣàpèjúwe fún wọn pé kí wọ́n fọkàn balẹ̀. Tèkóbọ̀ sáré wọlé padà pẹ̀lú àpamọ́wọ́ ọ̀gá rẹ̀. Tèkóbọ̀ na àpamọ́wọ́ sí ọ̀gá rẹ̀. Òun rèé sà. Akínyẹmí gba àpamọ́wọ́ lọ́wọ́ Tèkóbọ̀. Ó ṣí i, ó sì mú sọ̀wédowó jáde àti gègé ìkọ̀wé. Akínyẹmí ní, ṣé gbogbo yín lẹ ní káàdì ìdánimọ̀ tí yóò jẹ́ àtẹ́wọ́gbà ní ilé ìfowópamọ́sí? Gbogbo wọn dáhùn pé bẹ́ẹ̀ ni. Ó béèrè orúkọ wọn lọ́kọ̀ọ̀kan. Ó sì kọ sọ̀wédowó 40,000 náírà fún Àìná àti Àṣàbí. Sọ̀wédowó 50,000 náírà ló fún Ṣaléwá ní tiẹ̀. Gbogbo wọn pariwo, inú wọn ti dùn rékọjá àlà. Ṣaléwá dì mọ́ Akínyẹmí lọ́rùn. Akínyẹmí tèmi nìkan ṣoṣo, ó ṣé o. Téèyàn bá ti ń bá ọlọ́lá rìn, ó di dandan kí àwọ̀ ọlá ó máa hàn lára olúwa rẹ̀ náà. Ó ṣé o. Àìná náà sọ̀rọ̀ pẹ̀lú inú dídùn. Ẹ ṣé o, a dúpẹ́ o, Ọlọ́run yóò túbọ̀ máa bùkún yín sà. Àṣàbí náà sọ wípé, dádì wa, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ o. Látọjọ́ tí mo ti kọ́kọ́ rí ẹ̀yin àtọ̀rẹ́ mi Ṣaléwá papọ̀ ni mo ti mọ̀ pé èèyàn àtàtà ni yín. Ẹ ṣeun wá o. Akínyẹmí sọ̀rọ̀ bí ẹni tí oorun ń kùn. Kí ni mo ti ń ṣe? Kí ni mo ti ń ṣe tí ẹ fi ń kí mi báyìí? Ẹ̀yin ṣáà sọ fún Ṣaléwá kó forí mẹ́yìn. Tó bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo yín lẹ ó gbádùn mi dọ́ba. Ṣaléwá wà mọ́ Akínyẹmí lọ́rùn. Akínyẹmí mi, ọ̀rọ̀ àwa méjèèjì ti di tìpẹ́ǹtì ràn. Ìgbé àtìkarahun ni wá báyìí. Gbogbo ibi tí o bá ń lọ, àdìjọ ń lọ ni. Ilẹ̀ ti ṣú pátápátá. Inú gbọ̀ngàn tó kún fọ́fọ́ tẹ́lẹ̀ ti joro tán. Màmá Kòfòṣì tí í ṣe olùṣàkóso ilé ìmutí Ó wá bá wọn pé gbogbo owó tí wọn yóò san fóun jẹ́ 8,000 náírà àti pé àwọn ti fẹ́ palẹ̀ mọ́. Lẹ́yìn tí Akínyẹmí sanwó ọtí tán, ó sọ fún Tèkóbọ̀ pé yóò kọ́kọ́ lọ já Ṣaléwá àti àwọn ọ̀rẹ́ rẹ̀ náà kí àwọn tó máa darí lọ ilé. Nínú ilé Akínyẹmí, aago 12:30 òru ti lù. Oyinkanṣọ́lá jókòó sí yàrá ìgbàlejò, ó fọwọ́ lẹ́rán. Oorun ń kùn ún ṣùgbọ́n kì í sùn tí baálé rẹ̀ kò bá tí ì wọlé. Oyinkanṣọ́lá ń dá sọ̀rọ̀. Ọ̀rọ̀ ọkùnrin yìí kò tiẹ̀ fẹ́ yé mi mọ́. Wíwọlé lóru lóru bí ọ̀rọ̀ yìí ti sú mi. Kọ́lọ́run ó má jẹ́ ń dáràn. Òru sì nìyí o, kò mọ ẹni ọ̀wọ̀. Bí a bá sì sọ̀rọ̀ nísinsìnyí yóò ní bí iṣẹ́ báǹkì ṣe rí nù. Iṣẹ́ yìí náà ló ṣà ń ṣe nígbà tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa. Ó tojú sú mi o. Lásìkò yìí, ó gbọ́ tí ẹnìkan ń ṣílẹ̀kùn onírin bónílé ò fura ilé wọn fún ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan láti wọlé. Ó mọ̀ pé Akínyẹmí ni ó gẹ̀gùn dé nínú ilé. Ẹni tó ń ṣílẹ̀kùn náà ni Ìdògbé. Ìdògbé gba àpamọ́wọ́ lọ́wọ́ ọ̀gá rẹ̀. Ẹ káàbọ̀ ọ̀gá, ẹ kú àtàárọ̀. Ó tún pẹ́ yín díẹ̀ lónìí, àbí? Akínyẹmí dá lóhùn pẹ̀lú ìbínú. Ìdògbé, àbí kí ni wọ́n sọ? Ṣó o gbádùn báyìí? Ó ń rìn tàgétàgé bí ẹni tí yóò ṣubú lulẹ̀. Òun sọ fẹ́mi pé ó tún pẹ́ mi lónìí. Ṣé o rán mi níṣẹ́ ni? Ìgbà tó bá wù mí ni mo lè wọlé. Kí ló kan ìyáláyà rẹ níbẹ̀? Ìdògbé mọ̀ pé ọ̀gá òun tún ti mọtí yó. Ó bẹ̀ pé kó má bínú. Kóra rẹ kúrò lọ níwájú mi, ẹ ò rí bó ṣe pa lórí bíi fùrọ̀ àyà. Ìdògbé dọ̀bálẹ̀. Ẹ má bínú ọ̀gá, ẹ forí jì mí. Ó gbé àpamọ́wọ́ ọ̀gá rẹ̀ wọlé lọ. Akínyẹmí náà sì tẹ̀lé. Akínyẹmí wọ yàrá ìgbàlejò. Ẹ kú ilé o. Oyinkanṣọ́lá dáhùn pẹ̀lú ìbínú. Bí a ò bá kú ilé ńkọ́? Ẹ kú ilé náà nù. Kí ló wáá kan tèmi ọmọ Ṣàlàkọ́ níbẹ̀? Oyinkanṣọ́lá ní ìwọ ọmọkùnrin yìí, ìrìnkúrìn rẹ tún ti wá lékè nkà báyìí. Lóru lóru ló ń wọlé bí ọ̀rọ̀. Àwọn ọmọ ò rí ọ sójú mọ́. Lọ́jọ́ ìsinmi gan-an tó tún yẹ kó o wà nílé. Ọjọ́ yìí gan-an ni fàájì yín máa ń sàn bí omi odò, bí omi odò dáńdàrú. Ó tojú sú mi o. Akínyẹmí lọ sínú yàrá. Kò tí ì sú ọ. Nígbà tó bá sú ọ, ó ṣe ohun tó yẹ kó o ṣe. Wò ó, oorun kùn mí o, má dí mi lọ́wọ́ oorun tí mo fẹ́ sùn. Oyinkanṣọ́lá tẹ̀lé Akínyẹmí wọ yàrá lọ. Akínyẹmí, ṣé èmi ló ń bá wí pé nígbà tó bá yá n ó ṣe ohun tó yẹ kí n ṣe? Sọ fún mi náà kí ló yẹ kí n ṣe. Bí Akínyẹmí ṣe fẹ́ lanu sọ̀rọ̀ láti fún Oyinkanṣọ́lá ní èsì ọ̀rọ̀ rẹ̀, èébì tó ń rùn kíkankíkan ló tú jáde láti ẹnu rẹ̀. Pẹ̀lú èébì yìí lára rẹ̀ ló fi bọ́ sórí ibùsùn. Ó sì sùn lọ fọnfọn. Ọlọ́run ṣàánú mi o, èébì kíkó lójoojúmọ́ yìí ti fẹ́ sú mi. Ah, èébì pọ̀ lójoojúmọ́ ni. A ò kó tọmọ kékeré mọ́, tí baálé ilé là ń kó lójoojúmọ́. Oyinkanṣọ́lá ń sunkún. Ó kó gbogbo èébì yìí, ó tún orí ibùsùn tí Akínyẹmí sùn sí náà ṣe, ó sì sùn lọ sí yàrá àwọn ọmọ rẹ̀. Ìdákejì ìran kìíní. Àárọ̀ ní lọ́jọ́ yìí nínú ilé Àìná. Ó múra sílẹ̀ de Àṣàbí àti Ṣaléwá. Wọ́n jọ fẹ́ lọ sí ọjà Gbági láti lọ raṣọ àti àwọn nǹkan ẹ̀ṣọ́ ara mìíràn tí wọn yóò wọ̀ lọ sí òde ìyá Làbákẹ́. Àìná ń dá ọ̀rọ̀ sọ.
Lọ́jọ́ ìnáwó ìyá Làbákẹ́, àgbógbó ènìyàn ló máa gbà pé àwa sì wà lójú ọjà. Máa fún wọn tán ni èmi fúnra mi. Ó ṣàkíyèsí pé ẹnìkan wọlé bọ̀, ó rí i pé Àṣàbí ni. Inú Àṣàbí náà dùn. Ọ̀rẹ́ mi àtàtà, ha ha, ó máa ti múra tán. Ṣé ò fẹ́ kára gbági ó sílẹ̀ kò ká tó dé ibẹ̀ ni? Àìná wo ọ̀rẹ́ rẹ̀, ó ní, wò ó ọ̀rẹ́ mi, n ò lè sùn mọ́júmọ́ gan. Bí kí ilẹ̀ ó tètè mọ́ ni. 40,000 náírà fún èmi nìkan tán. Kí ni mo fẹ́ rà tí n ò ní rà tán? Inú mi ṣáà ń dùn ni. Àṣàbí ní, àmọ́ olówó ni ọkùnrin tí wọ́n ń pè ní Akínyẹmí yìí o. Bó bá lè wò sòsò kó gbé adúrú owó yìí fún irú àwa tí kò sí ìbáṣepọ̀ kankan láàrin wa. Bólúwa rẹ̀ bá wá jẹ́ aya rẹ̀ ńkọ́? Àìná ní, béèyàn bá jẹ́ aya ilé irú èèyàn báyìí, àfi kólúwa rẹ̀ ó máa gbádùn bí èèrà tó bọ́ sínú ṣúgà nìyẹn o. Àṣàbí gbá orí ara rẹ̀ mú. Ẹlẹ́dàá mi, ṣàánú èmi náà. Irú ọkùnrin tí yóò máa tọ́jú mi bí Akínyẹmí ní kó o tarí sí mi o. Àìná, yàtọ̀ fún pé Akínyẹmí lówó lọ́wọ́, ó rí i pé ó tún rẹwà lọ́kùnrin. Wò ó bó ṣe ga, ó tún ṣìgbọ̀nlẹ̀ bẹ́ẹ̀. Ká má parọ́, ọkùnrin gidi l'Akínyẹmí. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dá tọ́mì díẹ̀ ká tún gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Please take this opportunity to adjust the volume on your television set. Millions of disease-causing germs are launched into the atmosphere every time someone coughs or sneezes. It is customary to cough and sneeze into one's hands, supposedly to prevent the spread of germs. But germs get onto the cougher's hands and are spread to telephones and doorknobs, and from there they are spread to other people's hands and mouths, and who knows where else. The best place to cough is into fabric, such as one's sleeve, where germs are trapped while they desiccate and die. But people in polite society do not cough into their sleeves. Such behavior is frowned upon. The purpose of this video is to make coughing into one's sleeve fashionable and even patriotic. It's the right thing, the polite thing to do. You will now see four excellent, slightly different coughing techniques executed first into the right sleeve and then into the left. The technique will vary depending on your dimensions, the flexibility of your joints, whether you are wearing long or short sleeves, and your ability to cough at an angle. Notice the slight change of position during a sneeze, with the nose a little lower. You will now see a series of coughs and sneezes performed by random subjects. Their coughs will be judged by our panel of three infectious disease experts, Dr. Graham Staine, Dr. Blood Hagar, and Dr. Polymorph. First, the coughs.
That would be a 4.
That's a 3.
The left hand was needlessly contaminated.
Way too close to the hands. 10. Perfect.
9.
Hand on opposite shoulder creates a mask at the elbow.
Great. And no qualms about messing up his beautiful suit. 5.
4.
The elbow's a bad target for people with long arms.
Way too leaky at the elbow.
8. Easy.
8. I like it.
Practical.
Almost as good as the black suit guy.
Pathetic.
Awful, not fit for the healthcare field.
0.
What planet did he come from?
Now, the sneezers.
2.
1.
He contaminated his hands.
Oh, yuck. Why bother with the Kleenex?
Why do they always smile when they're finished?
That's a 1.
Her right hand's more dangerous than her left.
She should go and wash her hands now.
5. His hand got hit.
Impractical.
9. Wow.
9.
Great.
Great. But they messed up their hair.
Get that guy out of here.
Disgusting. Yuck. A perfect 10. What more can I say?
Awesome. She's the one to imitate.
We must train ourselves to cough into the nearest appropriate fabric, which is usually a sleeve. Most healthcare garments lend themselves well to this technique. Unfortunately, many street clothes do not. To avoid messes, we should formulate coughing strategies for the clothes and accessories we are wearing each day.
Oh, I could have saved my shirt if I did that first time.
Paper tissues are good cough receptacles when they are placed over the mouth properly, but using them usually results in hand contamination. They should not be reused. Handkerchiefs suffer from the same hand contamination and reuse problems, and they have the additional disadvantage of poor accessibility.
Ew! Ew!
From an infection control standpoint, the perfect answer would be an armband that could be changed after each use. However, society is not yet ready for such a radical change. So, in keeping with the recommendations of the Centers for Disease Control and Prevention, why don't we just do it in our sleeves? It's the right thing. It's the polite thing to do. And remember, if you make a mistake and cough or sneeze into your hands, please wash them immediately.
Lálábàárò mi. Èdùmàrè lálábàárò mi o. Lálábàárò mi.
Ẹ ṣe láti ilé agbára. Ẹ̀yin èèyàn mi, ẹ tún káàbọ̀ padà. Ẹ lórí ètò àyọkà náà la ṣì wà lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí àwòrán tí wọ́n fi hàn fún wa, ó jọ bí eré, ó jọ bí àwàdà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan tí wọ́n ní ká ṣe níbẹ̀. Kí náà nìkan tí wọ́n ń sọ ni pé ká mọ̀ ká máa fọwọ́ bo ẹnu wa. A lè lo handkerchief, a lè wọ́n ní wọ́n kọ́ wa bá ṣe lè sín, káàfin ní máa tú àhàyà síta fáwọn èèyàn, bá a ṣe lè para wa mọ́. Ìmọ́tótó náà ni gbogbo ẹ̀dá lé lórí. Tí wọ́n bá ní ká fọwọ́ wa, ṣe mọ̀ pé àìmọye àìsàn, àìmọye àrùn ló lè wà nínú abẹ́ ìkànnà. Wọ́n á ní ká fọwọ́ wa nígbà gbogbo. Wọ́n ní ká má tì síra wa, ká má wúkọ́ síra wa lẹ́nu, torí kí àrùn yìí ó má di tọrọ fọ́nkálé náà ni. Àrùn mà níyàlé wa o. Ọlọ́run á dẹ̀ bá wa bá ogun coronavirus wí. Tó bá lọ tán náà, ẹ jẹ́ ká maintain ìmọ́tótó yẹn. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àìsàn gbogbo. Èyí tá a rí là ń wí o. Àìmọye àìsàn náà ló wà nípa àìní ìmọ́tótó. Ẹ jẹ́ ká sì máa maintain rẹ̀ lọ́bẹ̀, ká máa ní ìmọ́tótó. Ọlọ́run á pa wá mọ́ òun. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn tèmi tí wọ́n ti wọlé nírọ̀lẹ́ ìlọ́gọ̀ ẹnu. Veronica Johnson, thanks for joining. Àwọn tèmi nìyẹn o, àwọn ti Ẹlẹ́yẹlé connection. Alàgbà Bọ̀dé Àlàbí, mo kẹ́yìn náà o. Naskeru, mo kẹ́yìn náà o. Alàgbà Bíọ́dún Ìjàọlá, jókòó ṣenú mi. Mi mọ̀ bóyá alàgbà nìyẹn, bóyá Mrs nìyẹn. Mo kẹ́yìn náà o. Rose Ẹ̀sẹ̀kùmẹ̀ Adékúnlé, thanks for watching. Bàbá wa Olúwaṣẹ́gun Michael Olójúgbà, bàbá Ṣẹ̀gẹ́tò, I hail sir, happy Easter o. Ọdún ayọ̀ la máa máa ṣe lórílẹ̀ ìpẹ́. Ee, àwọn tèmi ní Salvation Center, Bukola Ọláìyá Adédoyin, olórí Bukola Ọláìyá Adédoyin, báwo ni o? Báwo lọ́dọ̀ yín níbẹ̀ yẹn? Please be safe.
Àwọn prince and princess ńkọ́ o? Daddy wọn náà ńkọ́? Ìyáàfin, ó dàbí ṣé ìyáàfin àbí daddy wa Ṣọlá Ọlátúnjí Arẹ́gbẹ́ṣọlá? Ó dàbí pé ìyáàfin nìyí, ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà, mo mọ̀ yín. Thanks for joining ma. A kú ìgbélé yìí o, àbí ìgbélé náà la máa pè é. Lórúkọ Jésù, àwọn ò máa ní lùgbàdì àìsàn o. Ọdún ayọ̀ la máa máa ṣe and happy Easter. Ẹ ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká bá wa gbóná yẹn sókè díẹ̀ sí i.
Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? Ọmọlọ́lá o, yéyéyé. Ọmọlọ́lá o, ọmọlọ́lá o.
Ẹ ṣé o Láti ilé agbára. Ijó yóò wá pọ̀ mọ́mí wa Ṣọlá Ọlátúnjí Arẹ́gbẹ́ṣọlá. Ayọ̀ ọdún àjíǹde ni lórúkọ Jésù, kò ní dìbàjẹ́ nínú ayé ẹnìkankan wa. Ìyáàfin Tóyìn Ruth, mo kẹ́yìn náà o. Alàgbà Joshua Fẹ́mi Kórèdé, mo kí yín o. Davison Ẹnọfẹ, mo kẹ́yìn náà o. Faku Taiwo, ah, sorry o tí mi ò bá pronounce orúkọ yín dáadáa, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má bínú. Kálẹ̀ wọ́n fi àmì sórí ẹ̀ ni, trust me, mi ò bá pè dáadáa. Martin Ebere, mo kẹ́yìn náà, thanks for joining. Efe Simon, thanks for watching. Ẹ jẹ́ ká sáré ka díẹ̀ sí nínú ìwé wa fáfáà ẹ̀yin tẹ̀sẹ̀ ń join wa. Orí ètò àyọkà náà ni o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ lólóòtú ètò yìí. Mo sọ pé ìwé tuntun la ṣẹ̀ mú lénìí. Ìwé tá a ṣẹ̀ mú náà ni Gbangbadẹkùn. Fún àwa tá a ṣe Yorùbá nígbà kan, bóyá ní 1990 tàbí 1980 lẹ́yìn tí jáde secondary school, nígbà tá à ń ka fọ́ọ̀mù tí ò tí ì sí SS1, SS2, a ti ka Gbangbadẹkùn yìí tipẹ́tipẹ́. A kàn fẹ́ ká tún mú wá sí ìrántí yín ni Gbangbadẹkùn. Mo dẹ̀ sọ fún yín pé bàbá wa Oṣù Ọlálé Adélẹ́yẹ, àwọn ni wọ́n ṣe ìwé yìí. Àwa kan ń kà fún àǹfààní ara wa ní Dayọ̀ Agboola Radio TV ni. Mo sọ pé Baltimore la fi kalẹ̀ sí. Ọjọ́ ọjọ́ Àlàmísì tá ń pè ní Thursday ó la máa ń ṣe ètò yìí. Bóyá iṣẹ́ enjoy wa fún ìgbà àkọ́kọ́, ẹ̀ẹ́dẹ̀ miss kankan níbẹ̀ o. Tẹ́ bá lọ sórí YouTube, ẹ̀yẹn ṣáà Google Ọláìdé ọ̀rọ̀ pọ̀ tàbí Ọláìdé ọ̀nà àyọkà. Ṣé ní gbogbo ìta ti kà ní 2019, èyí lè ta kà ní 2018, gbogbo ẹ̀ lẹ́ máa bá níbẹ̀. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Broda Alédè, mo kẹ́yìn náà o, thanks for watching. Ibi tí àkàdé lẹ́ẹ̀kan dé, ibi tí Àṣàbí àti Àìná tí wọ́n ti ń gbórí ara wọn mú, tí wọ́n fi ń gbàdúrà wípé ọ̀rẹ́ àwọn Ṣaléwá, irú ọkọ bíi Akínyẹmí tọ́lọ́run ṣe fún Ṣaléwá, ìwọ ẹlẹ́dàá àwọn ò wá pèsè irú ẹ̀ fáwọn náà. Ẹ jọ ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká tó tẹ̀síwájú ká kà díẹ̀ sí i kásìkò wa tó lọ. Àìná pẹ̀lú ìyàlẹ́nu ó pàtẹ́wọ́ pẹ́pẹ́pẹ́. Ṣé àpọ́nlé tí òun fún ọkùnrin ọlọ́kùnrin yìí kò wá máa papọ̀ jù báyìí? Ẹnìkan wọlé bọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ṣaléwá náà ló ń bọ̀ yìí. Ṣaléwá pẹ̀lú ẹ̀rín àtọ̀yàyà, ó ní, "Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé ẹ wà dáadáa? Gbogbo ńlẹ́ ń kọ́ o. Àwọn aborílùlù lẹ́bàá ògiri yín náà ń kọ́ o. Ṣé wọ́n ń ṣe yín dáadáa?"
Àìná ní ẹ ṣáwọn aláwìn tí à ń kó kiri kò má fi bẹ́ẹ̀ sí alárùdálé ọkùnrin tó bẹ́ẹ̀ nígboro mọ́ báyìí. Obìnrin tó bá ní èyí tí ó ń tọ́jú rẹ̀ kó yáa dì í mú ṣinṣin ni o. Àṣàbí ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà lóde báyìí, etí wọn yóò gbà lọ́wọ́ obìnrin ní òmíràn lára wọn ń wá káàkiri. Ṣàléwá ní bẹ́ẹ̀ ni o Àṣàbí, nítorí rẹ̀ nínú mi ṣe máa ń dùn pé orí taari ọkùnrin bí Akínyẹmí sí mi, ó ń tọ́jú mi, ó ń ṣèkẹ́ mi, kódà ó ti fẹ́ gbalé fún mi báyìí tí a ó sì ṣe ìgbéyàwó ìdákọ́ńkọ́. Ara Àṣàbí kò lélẹ̀ mọ́. Ẹ́n, ṣé lóòótọ́? Mo bá ọ yọ̀. Àìná dìde nílẹ̀. Ó yá, ẹ jẹ́ á máa lọ, ilẹ̀ kì í pẹ́ ṣú. Gbogbo wọn jáde, wọ́n sì wọ ọkọ̀ bọ́lẹ̀ kájà tí yóò gbé wọn dé ọjà Gbági. Idẹ́ kejì, ìran kejì. Òwúrọ̀ kùtùkùtù ní lọ́jọ́ yìí nílé bàbá oníṣègùn tí ó ń jẹ́ Ewéyẹmí. Ewéyẹmí ń wúre. Olódùmarè, mo dúpẹ́ o, mo tún jí lọ́jọ́ òní. Ire òkun, ire ọ̀sà, kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ mi. Ire gúúsù, ire àríwá, ire ìwọ̀ oòrùn, ire ìlà oòrùn. Ọ̀dọ̀ èmi Ewéyẹmí ni kí wọ́n máa bọ̀ o. Ẹ̀yin oníbàárà, kẹ́ ẹ máa kó tọwọ́ yín wá o, káwọn ò máa wọ́ yín bọ̀ gẹ́rẹ́rẹ́. Bàbá Ewéyẹmí ń gbúròó ẹsẹ̀ nìkan. Àṣàbí ni ó wọlé. Àṣàbí ní, bàbá, ṣéwé ń jẹ́ o? Ewéyẹmí ó dánu dúró lórí ìwúre. Ewé ń jẹ́ o, àwọn irúnmọlẹ̀ ń gbà o. Ó rí i pé Àṣàbí ni. Àṣàbí ọ̀kín, ó kú ọjọ́ mẹ́ta o, ó tiẹ̀ béèrè mi ṣòdà bẹ́ẹ̀. Àṣàbí ní, ẹ má bínú bàbá, èmi náà mọ̀ pé mo ti ṣẹ̀yìn. Òkè yìí ni òjì aró ìnárókè ọ̀hún, ẹ dákun, ẹ foríjì mí. Ewéyẹmí rẹ́rìn músẹ́. N ò lè bínú sí ọ, ìwọ náà mọ̀ pé ọmọ gidi ló jẹ́ lọ́dọ̀ mi. Káàbọ̀, ṣé dáadáa ni? Ṣé kò sí tí mo fi rí ọ? Àṣàbí ní, àlàáfíà ni mo wà, kó má bàa sí náà ni mo fi ní kí n ṣe ní wípé kí sóbìà ò tó dégbò, Olúgànbẹ là ń ké sí. Owóyẹmí ní, káre, ọmọ àgbà ni ọ́, èèrà kan ò gbọ́dọ̀ rìn ọ́, làhàn mí, kí ló ṣẹlẹ̀? Àṣàbí kúnlẹ̀, ó ń sunkún wọ̀rù. Bàbá, ẹ̀yin àgbà lẹ sọ pé ẹni tá a gbójú òkun lè kó jẹ́ ní àgbà. Ọ̀rẹ́ tímọ́tímọ́ tí mo finú tán ló fẹ́ gba ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ lọ́wọ́ mi. Ó fẹ́ da àṣàmì eegun sí mi lágbádá. Ewéyẹmí gbọ́nra jìgì, ó ní, èèwọ̀, ta ló fẹ́ dàrú rẹ̀ láṣà? Sọ fún mi kí n gbẹ́sẹ̀ lérú ẹni bẹ́ẹ̀, kí n gbéṣẹ́ ńlá lé lọ́wọ́. Àṣàbí ní, ọ̀rẹ́ mi kan tó ń jẹ́ Ṣaléwá ni o, òun ló fẹ́ gbọ́kọ mi lọ́wọ́ mi, ẹ gbà mí o bàbá. Ewéyẹmí ní, fọkàn rẹ balẹ̀, àwọn irinwọ̀n rẹ ti sálù igi ọgbà mi báyìí, àwọn irinwọ̀n rẹ ti sálù igi ọgbà mi báyìí, ó di dandan kí n gbà ọ́. Bẹ́ẹ̀ ni ojú ti ń pọ́n ìgúnnugún rẹ báyìí, àwòdì mi gbọ́dọ̀ bá ọ̀rá dandan ni. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gan-an láhàn mi? Àṣàbí nu omijé ojú rẹ̀ nù kúrò. Ẹ ṣeun bàbá, èmi ni ọkùnrin yìí dẹnu ìfẹ́ kọ tó sì ń fẹ́. Lọ́jọ́ tí mo mú Ṣaléwá ọ̀rẹ́ mi lọ kí nílé ní ọ̀rọ̀ ọ̀hún kò ti yé mi mọ́. Látọjọ́ yìí ni Akínyẹmí kò ti fẹ́ rí mi tèmi látàn mọ́. Òun àti Ṣaléwá ni mò ń rí tí wọ́n dìjọ ń gbé ara wọn káàkiri. Akínyẹmí sì nìyí, ó lówó lọ́wọ́, bẹ́ẹ̀ ló tún rẹwà lọ́kùnrin.
Kò sí obìnrin tí yóò pàdé rẹ̀ tí kò ní wò lẹ́ẹ̀mejì. Kódà mo húhu gbọ́ pé òun àti Ṣaléwá ti fẹ́ fẹ́ ara wọn ní ṣùlọ́kà báyìí. Ó tún bú sẹ́kún. Ewéyẹmí ní, Àṣàbí, rèé fọkàn ara rẹ balẹ̀. Akínyẹmí ti di tiẹ̀ pátápátá. Bí mo ti ń sọ ọ̀rọ̀ lẹ́nu yìí, 2,000 náírà ni yóò ná ọ. Àṣàbí kọwọ́ bọ inú àpamọ́wọ́ tó gbé dání. Ó kó 5,000 owó náírà fún Ewéyẹmí. Èmi nìkan tán, iṣẹ́ ti ṣe. Tó bá di òwúrọ̀ kùtùkùtù ọ̀túnla, kó o padà wá, iṣẹ́ yìí yóò ti délẹ̀. Tìró ni n ó fún ọ. Bó o bá ti lè ṣojú báyìí, rí i dájú pé Akínyẹmí nìkan ló kọ́kọ́ rí o. Bó o bá ti ṣe léyìí, Akínyẹmí ti dàbí àgùntàn tí a fokùn sí lọ́rùn nu. Ibi tó bá wù ọ́ ló lè fà á lọ. Àṣàbí dunnú. Mo jẹ́rìí yín bàbá. Bí gbogbo rẹ̀ bá rí bẹ́ẹ̀, ẹ̀yin gan sọ wípé ọmọ gidi kan, ẹ ṣe lóore. Ẹ̀yin náà yóò gbà pé ọmọ ńlá ni mí. Ẹ ó gbádùn mi dọ́ba. Ẹ jẹ́ n tètè wá máa lọ. Ẹ máa retí mi lọ́tùnla. Ó dàbọ̀. Ewéyẹmí ní ó dàbọ̀ o, máa rọra. Torí àsìkò wa, a máa dánu dúró níbí lénìí. Ṣẹ́ẹ̀rí àṣẹ̀ṣẹ̀ mú ìwé yìí ni mi ìfẹ́ kẹ́ ẹ bí ìsẹ̀ tó bá tún dijọ́ 8, ẹ jẹ́ ká pàdé. Mọ́mí wa Ṣọlá Ọlátúnjí Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ní ẹgbẹ́ Ọbọ̀kún ọ̀fìjẹ̀ṣà. Mo mọ̀, mo ti rántí, ẹ̀yin náà ni, ẹ̀yin ni ijó yìí pọ̀. Ẹnìkan fi kéwù kọ orúkọ ẹjọ́, mi ò mọ èdè Lárúbáwá o, bọ̀ mo kẹ́yìn náà. Mo kí ẹ̀yin náà o. Ezem Collins Chizuroke, thanks for watching. Kíkẹ́ lọ́mọ Clement, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́. Níbí báyìí láti dánu dúró fún àyọkà tìrọ̀lẹ́ òní. Ẹ jọ̀ọ́, jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8. Adẹ̀kú ìpalẹ̀mọ́ ọdún Easter o, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ọ̀la ní Good Friday. Ẹ má jẹ́ ká wo ìhàlẹ̀ coronavirus, ẹ jẹ́ ká wá fi ayọ̀ àjíǹde hàn. Ọ̀la nírú àyájọ́ ọjọ́ tí wọ́n mú Jésù, tí wọ́n kan Jésù má gbélébùú nítorí ẹ̀ṣẹ̀ tèmi àti tiwọ ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ ẹ̀ṣẹ̀ náà sílẹ̀ gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kì í sí yín lálẹ́ yìí o. Mi wá mọ̀ o láàrin ẹ̀yin dádì àti mọ́mí o, Ọlọ́run ní jẹ́ kéṣù wà láàrin yín bọ̀ ọ̀rẹ́ lásán lásán kan, torí ṣe mọ̀ pé ìfẹnukoni ni Júdásì náà ní sí Jésù tó ṣe fi Jésù hàn lọ́jọ́ yẹn. Happy Easter to you all. Bye. Ká tó pàdé lọ́jọ́ 8, kẹ́lẹ́mì má gbà ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Olúwa ó mà ti rú ní mi, dákun wá bèrè mi jẹ́ mi. Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ bèbí sùn ló pọ̀.